Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo ojú tẹ́ fi wò wá ní fọ́ o. Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Adúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi gíga láàfin rẹ̀ lóde ọ̀run, ọba tó dá wa sí dòní, torí bá a ti ń kábànà ètò yìí wọlé lọ́sẹ̀ tó kọjá, tá à ń dágbére fún gbogbo ọkàn tí ń wòran wa lóde àgbàláyé níbo ń sọ́ngbà náà wí pé bólúwa bá fẹ́ o, àtèmi àti gbogbo ẹ̀yin èèyàn ìlú tí ń wò wá káàkiri lábẹ́ ọ̀run wípé àtúnjọ pàdé lórí ètò Ayétòrò lónìí níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ìwọ̀nba ọgbọ́n kékeré tí ń bẹ ẹ̀ fún mi ńgbà náà ni mo fi sọ̀rọ̀ tèmi, ṣùgbọ́n ọba òkè ó sì fi àṣẹ ó fi lé e. Ògo ní forúkọ rẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò òun o fún tòní, fún tọ̀sẹ̀ yìí. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní ìdí tí ẹ máa ná owó lé lórí o. Ayé tòrò ń lètò yìí, ayé wa yóò dùn, yóò tòrò mìíní jọjọ lọ́la Elédùà. Ó dáa, bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ mọ̀ pé abala lóní pelepele níbẹ̀ lórí ètò yìí. Abala àkọ́kọ́ ni a pè ní abala ìlera wa, níbi tí dókítà onímọ̀ ṣègùn èbó tó ti ń dá wa lẹ́kọ̀ọ́, là wá lọ́yẹ̀ ní gbogbo ìgbà bá a ti ń gbé ìgbésí ayé ẹni tí ayé ẹni yóò tòrò, tí àlàáfíà yóò sì jọba nínú àgọ́ ara ẹni, torí àwọn àgbà wípé ìlera báyìí ń lo oògùn ọrọ̀. Ẹni bá wà ní ìlera pípé ni ó lè ronú pé òun lọ bá tọ́ sí ẹgbẹ́rún mọ́pa. Bẹ́ẹ̀ yóò bá ní ìlera pípé, tá bá ní pé òun lo yèdílé wọn kàn kó wá jẹ, yóò pé ẹ má bá ń gbàdúrà wọn kára mi ó mọ kára mi ó kọfẹ ní tí ó máa béèrè fún nù. Ó wá ṣe pàtàkì kẹjọkó nǹkan jọ gbọ́ àlàyé tòní látẹnu onímọ̀ ṣègùn o. Èmi sì gbàgbọ́ pé bá a ti mú ètò ìwáṣẹ ojú ìwòran yín ní gbogbo ìgbà, ẹ̀ ń rí àwọn ẹ̀kọ́ tí ó ṣe yín láǹfààní kọ́ lórí ètò yìí. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o. Abala míì tí yóò tún gorí ètò lónìí, àti fi abala kan nǹkan ètò Ayétòrò yìí kí ayé wa kó lè máa tòrò, kó lè dùn mẹ́ni jọjọ, kí àlàáfíà kó lè kángun sẹ́ẹ̀dẹ̀ wa. Abala alápè ní abala ẹ̀fẹ̀ yìí ṣẹ̀kọ́. Tó bá tó àkókò, ẹ máa gbádùn abala ẹ̀fẹ̀ yìí ṣẹ̀kọ́ lónìí, àwọn tá a máa fi ṣẹ̀kọ́ fún ìgbésí ayé wa. Abala tó tún kàn lórí ètò yìí, bẹ́ẹ̀ bá gbàgbé, abala ẹkú àtijọ́, níbi tá a ti ń bá yín ṣe àwárí àwọn ẹni yín tí ẹ ti rí lọ́jọ́ pípẹ́, àwọn ẹni yín tẹ́ ẹ̀ ní kọ́ńtàtì wọn mọ́, bí àwọn onígẹ̀ẹ́sì bí wọ́n ti máa ń sọ ọ̀rọ̀ wọn lórí ètò yìí láti máa ń bá yín ṣe àwárí wọn. Ẹ má gbàgbé o wípé à ń kí gbogbo àwọn èèyàn yín tí ń ṣènáwó, ẹni tí ń ṣayẹyẹ ọjọ́ òbí, ayẹyẹ òkú àgbà, ìṣílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lórí ètò yìí. Iṣẹ́ wa ni, òwò wa ni, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ní ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò yìí Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ Fùbàrà déédéé ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari mi sátẹ́gùn yìí ń lèmi Cephas Olúwafẹ́mi ọmọ Akínrodolú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, èmi làkànní olóhùn iyọ̀ ni mo fi ń kí gbogbo ẹ̀yin aráàlú wípé àjọṣepọ̀ wa ò ní bàjẹ́. Èmi làkànní ikọ̀ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbogbo kàn sí tòun lónìí, iyọ̀ sì dùn dáadáa. Ó dáa, ẹ jẹ́ n kọjá lọ sókè lọ́nà, ńgbà ń bá padà dé, a máa wọnú ètò ọ̀hún lónìí àbájẹ́ gan mò ń bọ̀ náà.
Kaftan Television Yorùbá, Kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ẹ̀yin èèyàn ìlú tí ń wòran wa lóde àgbáyé, mo kí yín, ẹ káàbọ̀ padà sórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ayé wa yóò tòrò, yóò sì dùn ó. Ó dáa, abala àkọ́kọ́ lórí ètò yìí, abala ìlera wa, wọ́n máa kí dókítà wa onímọ̀ ṣègùn èbó káàbọ̀ sórí ètò lónìí. Àwọn ni Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń kí gbogbo ará ilé tí ń wòran wa.
Gbogbo ẹ̀yin ará ilé, ṣé dáadáa ni mo bá yín o? Mo dẹ̀ lérò pé ẹ ti gbé ìjókòó yín àti wo ètò wa lénìí. Ẹ ṣé púpọ̀.
Dókítà wa, ẹ náà lẹ ti ń wojú wọn o, àbí mo mọ̀ pé mo súre fún wọn ní gbogbo ìgbà torí àwọn làákàyè àtàwọn ìmọ̀ tí wọ́n fi ń ṣe àǹfààní wa lórí ètò yìí. Dókítà wa, lẹ́ẹ̀kan sí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ ṣé, olóòtú.
Kókó tá a pẹ̀kẹ́lù lónìí ni àrùn ibà táwọn onígẹ̀ẹ́sì tó ń pè ní malaria. Torí àwọn onímọ̀ wọ́n ṣe ìwádìí, wọ́n wò sọ́tún, wọ́n wò sósì, wọ́n ní iye àwọn èèyàn tí odò ti ń gbé lọ wípé wọ́n pọ̀ ju iye àwọn tí kìnìún ti ń pa á jẹ lọ́dúnlọ́dún. Iye àwọn èèyàn tó dóun gbé lọ wọ́n pọ̀ ju iye àwọn èèyàn tó jẹ́ pé àwọn ẹranko búburú ní ó pa wọ́n jẹ ní igbó. Wọ́n tún wá ṣe lálàyé, wọ́n ní iye àwọn èèyàn tí ń kú sínú ìjàmbá mọ́tò, wọ́n ló pọ̀ ju iye àwọn èèyàn tí odò ti ń gbé lọ. Nígbà tí wọ́n wàá ṣe paríparí rẹ̀, wọ́n ní iye àwọn èèyàn tí àrùn ibà tí ń rán lọ́rùn àṣàǹtẹ̀ pé ó pọ̀ ju iye àwọn èèyàn tí ìjàmbá mọ́tò ti ń mú un lọ. Láṣẹ wá ní ká béèrè lónìí, bá bá ń sọ nípa àrùn ibà, àlàyé mi lè ṣe fún gbogbo ọkàn tí wòran ètò yìí.
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ bí ilé tá a bá sọ̀rọ̀ ibà, ara gbígbóná ni ibà jẹ́.
Ara gbígbóná
ni ibà. Tóyìn tóyìnbó bá fẹ́ sọ̀rọ̀ tán, à ní malaria fever, ara gbígbóná. Ẹni tó bá ní typhoid náà, typhoid fever, ara gbígbóná ni. Ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀rọ̀ malaria la fẹ́ sọ lénìí.
Bẹ́ẹ̀ ni. Dókítà wa, mo fowó àtọmọdé yín lẹ́nu torí tí n bá fẹ́ japa ńlá dín, ó ṣe ṣe kẹ́ ẹ máa jẹ́.
Máa jẹ́.
Bí gẹ́gẹ́ bí àlàyé yín, tí n bá ní ìsìn yẹn gbọ́, ẹ̀ ń dọ́gbọ́n jẹ́ kó dímọ̀ fún ẹ pé ibà póríṣiríṣi.
Ibà póríṣiríṣi. Ibà ti malaria la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ́ bá rí pé nígbà tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ pé nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ láti sọ pé ṣé malaria la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Nǹkan tí mo
A jẹ́ pé a máa yẹ àwọn ibà wọn Ọ̀dà malaria
ní kọ̀ọ̀kan. Malaria la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́ni. Òótọ́ tó wà ń bẹ̀ ni pé ní ọdún 2020, a mọ̀ pé àwọn èèyàn bíi 240 million ní gbogbo àgbáyé ló ní malaria. Mi ò mọ 214
214 mílíọ̀nù
ló ní
ní gbogbo àgbáyé.
A dẹ̀ mọ̀ pé ó lé ní 600,000 tí malaria pa lọ́dún yẹn.
Ó lé lẹ́gbẹ̀rún lọ́nà 500, Olódùmarè.
Tí malaria pa
lọ́dún 2020.
Nínú àwọn tó dẹ̀ pa yìí, a mọ̀ pé àwọn ọmọdé ní ọjọ́ sí ọdún 5 ló wọ́pọ̀ nínú wọn.
Àwọn ọmọ òòjọ́ sọ́dún 5.
Ni ó wọ́pọ̀ nù àwọn tí malaria pa yìí. Tá a bá tún wá wò ó, ní gbogbo àwọn tí malaria pa, over 90% of them, Africa ni wọ́n ti wá.
Ìdá 90.
Ó tiẹ̀ lé ni wọ́n ti wá. Tá a bá tún wá pín sí, over 30% nínú wọn, Nàìjíríà ló ti wá.
Ìdá 30 ó lé. Ẹ̀ṣẹ̀ wo la wá ṣẹ̀ o?
A ṣẹ̀ṣẹ̀ a ṣe nǹkan tó yẹ ká ṣe fún ìtọ́jú ibà ni. A ṣe ẹ̀ṣẹ̀.
Ó dà, ẹ jẹ́ n béèrè báyìí. Ẹ ibà malaria tẹ̀ ń sọ ń pa rẹ̀ hùn.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rò pé àlàyé rẹ lè ṣe nípa àwọn tí ń ṣokùnfà rẹ̀?
Nǹkan tá a mọ̀ ni wípé kò gbogbo wa la mọ̀ ẹ̀fọn, ẹ̀fọn, ẹ̀fọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀fọn kọ́ ló ń fa ibà malaria. Ẹ̀fọn ń gbé kiri ni. Kòkòrò tá a lè fojú rí kan tá à ń pè ní plasmodium ló ń fà á. Tí ẹ̀fọn bá jẹ ẹni tó ní kòkòrò yẹn lára, plasmodium yẹn, ó fà lára ẹ̀jẹ̀ onítọ̀hún, ó ti fa lára plasmodium yẹn, so á rìn ní ara ẹ̀fọn yẹn. So tó bá dọ̀la, bàbá JP, ta ní ẹ̀fọn yẹn jẹ mí kí n ní plasmodium sára, á fa lára ẹ̀jẹ̀ yẹn, ó ti jẹ plasmodium kòkòrò yẹn, ẹ̀fọn gan ti gbà á sára bọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe sí ẹ̀fọn yẹn.
Ẹ kò lè pa ẹ̀fọn lára.
Ó pa ẹ̀fọn lára. Ó wá wá sí ọ̀dọ̀ bàbá JP. Bàtó bá tó wá bu bàbá JP jẹ, bàbá JP ò ní ibà tẹ́lẹ̀. Ìgbà tó bá bù ú jẹ yẹn nínú, á wá tọ ibà sí ara bàbá JP. Tí yẹn bá ti ṣẹlẹ̀ ní bàbá JP abẹ́rẹ́ jẹ́, ah, orí máa ń fọ́ òun, ara òun máa ń gbóná, oúnjẹ ò máa wù ú jẹ. So nǹkan tẹ̀fọ́ ń ṣe, ẹ̀fọ́ ń gbé kiri ni.
Kìí ṣe ẹ̀fọn Ló ń fa àrùn ibà.
ló ń fà á. O, ẹ̀fọn kọ́.
Ṣùgbọ́n plasmodium ni.
Lẹ̀ plasmodium ló ń fà á.
Ọ̀dà, jẹ́ n béèrè báyìí, kí ni ń jẹ́ plasmodium gan-an?
Kòkòrò tá a lè fojú rí ni. Wọ́n dẹ̀ pé oríṣiríṣi.
Wọ́n tún lọ́mọ ìyá.
Ìkan wà tó ń jẹ́ falciparum, ìyẹn gan ló wọ́pọ̀ jù níbi tá a wà yìí.
Nínú àwọn kòkòrò ọ̀hún.
Ìyẹn gan ló dẹ̀ ń fa wàhálà jù.
Ó dà, n tí èèyàn bá mọ̀, èèyàn máa ń béèrè ni. Kòkòrò ọ̀hún gan-an, kí ló ń fà á?
Ibi tó ti wá, a lè sọ, ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé bí àwọn èèyàn ṣe ń, nǹkan tó túmọ̀ sí ni pé èèyàn kan ní agboolé, for example, tó bá ti ní, ó lè jẹ́ pé ó tiẹ̀ gbé wá láti bóyá ó lọ ibòmíì ní ẹ̀fọn ti jẹ́ tó ti fún ní kòkòrò ẹ̀ sára. Tó bá ti gbé délé ẹ̀, ó mì kí gbogbo àwọn tó wà níbẹ̀ náà, tẹ́fọn bá jẹ èèyàn míì níbi tó wà, ibà malaria
yóò tan ibà kiri.
Bẹ́ẹ̀ ni.
Ó wà dáa. Plasmodium tí ẹ tẹnumọ́ yìí, tẹ́sán pé òun gangan ni kòkòrò tó ń ṣe okùnfà àrùn ibà yìí, ṣé kò lè jẹ́ pé bóyá inú àwọn oúnjẹ tá à ń jẹ?
Kò ní í ṣe pẹ̀lú oúnjẹ tá à ń jẹ. Kò ní í ṣe pẹ̀lú oúnjẹ tá à ń jẹ.
Àwọn omi tá à ń mu sínú ńkọ́?
Nǹkan bí ibà.
Ibà malaria kò ní í ṣe pẹ̀lú oúnjẹ tá a jẹ, kò ní í ṣe pẹ̀lú omi tá a mu.
Kòkòrò yìí gangan ni mo fẹ́ mọ òkú ibi tí kòkòrò gan ti ń wà.
Tí ẹ̀fọn kan bá ti ní lára, á máa tọ̀ kiri fún gbogbo èèyàn ni.
Ṣé ẹ̀fọn gangan ló máa ní kòkòrò lára ni?
Ara èèyàn tó ti ní kòkòrò ni ẹ̀fọn ti ń gbé kiri.
Ẹ o. Báwo wá ni kòkòrò ti wọ ara èèyàn ọ̀hún?
Ibà ti wà, ibà malaria ti wà lọ́jọ́ tó ti pẹ́. So àìṣètọ́jú ẹ̀ dáadáa, láìpẹ́ yìí wọ́n declare China as malaria free.
Ẹ́?
China.
China mọ̀ ló pọ̀ jù lágbàáyé.
They are malaria free báyìí.
Kò sí àrùn ibà lọ́dọ̀ wọn.
Àfi tí èèyàn kan bá wá láti Nàìjá àti bá wọn gbé wọlé.
Ó dáa, àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀, àwọn tí ń tọpinpin àwọn kòkòrò àìfojúrí káàkiri, ǹjẹ́ wọ́n ti ṣiṣẹ́ lórí kòkòrò Plasmodium àbí kílẹ̀ pé ẹ tún dárúkọ ọmọ ìyá rẹ̀ kan lẹ́ẹ̀kan?
Àwọn pọ̀, Plasmodium, mo ní falciparum, eléyìí tó tẹ̀ ń fa wàhálà jù ń bí. Ó pọ̀.
Lọ́dọ̀ tí wọ́n Falciparum.
Vivax wà, ovale wà, ẹ má kàn jẹ́ a máa sọ òyìnbó ńlá bọ̀. Eléyìí tó wọ́pọ̀ jù ní ti falciparum yẹn ní agbègbè wa, òun gan ló ń fa wàhálà.
Ó dà, àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ káàkiri àgbáyé, ṣé wọn ò rí bí tọpinpin kòkòrò lọ sí ni?
Wọ́n dẹ̀ tọpinpin
Bóyá inú ilẹ̀ ló ti ń jáde sára èèyàn, bóyá atẹ́gùn ní.
Kò ní í ṣe pẹ̀lú atẹ́gùn, kò ní í ṣe ẹ̀jẹ̀, inú ẹ̀jẹ̀ ló ń wà, ibẹ̀ ló ti ń dàgbà. Tó bá ti wọnú ẹ̀jẹ̀, ó ti tán nìyẹn.
Ọ̀dà, jẹ́ ń béèrè báyìí, kòkòrò kògbóògùn HIV, ẹ̀jẹ̀ ní ń bá ṣiṣẹ́. Wọ́n sọ pé ẹni bá ti ní HIV nínú àgọ́ ara rẹ̀, tó bá ní ìbálòpọ̀ pẹ̀lú ẹni tí ò ní, pé olúwa rẹ̀ ó kù. Àrùn ibà tí a wá mẹ́nu bà yìí, tí ó bá wà lára ẹnìkan, tó bá wá bí tọkọ-tìyàwó náà jọ ń gbélé, tí wọ́n ní ìbálòpọ̀, ṣé kò lè ṣàkóbá àgọ́ ara wọn ni?
tán ní Mo ti sọ nǹkan kan kí mo dẹ̀ sọ, ẹ̀fọn ló ń gbé. Nípa ìbálòpọ̀, kò sí ọ̀rọ̀ ẹ̀fọn bẹ́ẹ̀. Inú red cell ló máa ń gbé nínú ẹ̀jẹ̀ wa, so kò ní í ṣe pẹ̀lú ìbálòpọ̀.
Inú rẹ̀ ṣẹ̀ lòún wà ń tiẹ̀ yín kòkòrò.
Ibẹ̀ ló ti ń gbẹ̀rẹ̀gẹ̀dìgẹ̀.
Á jẹ́ pé ẹ̀fọn nìkan.
Ẹ̀fọn nìkan ni.
Ó dà, jẹ́ ń béèrè.
Tí a jọ jókòó, tí ẹ̀fọn ò bá jẹ́ èèyàn tó ní ibà, béèyàn wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó níbà, kò lè ràn án.
Ẹ o.
Bẹ́ẹ̀ jọjọ jẹun, ẹ jọjọ lo ṣáláńgá kan náà, kò lè ran onítọ̀hún. Ẹ̀fọn.
Àfẹ́fọ́n yìí.
Ẹ̀fọn ni òyìnbó a máa ń pè ní vector, òun ló ń gbé kiri.
Àmọ́ wàá ṣe nǹkan báyìí o, àfẹ́fọ́n yìí.
Ẹ̀fọn yìí ni.
Ó dà, jẹ́ kí n béèrè báyìí, béèyàn bá ní àwọn tó bá ní àrùn ibà lára, àwọn àpẹẹrẹ wo ló lè fi hàn ní àgọ́ ara, yàtọ̀ sí pé bí ara èèyàn ń gbóná bẹ́ẹ̀ ti ṣe láyà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Àwọn àpẹẹrẹ wo, àmì wo lèèyàn fi lè mọ̀ pé òun ti níbà?
Ibà malaria, ṣé mo sọ pé nǹkan tá a mọ̀ ni pé tí kòkòrò bá ti wà lára, ara á gbóná. So ìkíní nìyẹn. So gbogbo ìgbà then orí lè fọ́ èèyàn, gbogbo ara lè máa dùn ún, èébì lè máa le, ó tiẹ̀ lè bì. Ní ọmọdé kékeré, inú lè dùn ún, ó lè máa ṣègbọ̀nsẹ̀.
Ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni, ojú lè pọ́n, ẹ̀jẹ̀ lè bẹ̀rẹ̀ sí í lọ ilẹ̀. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọdé kékeré tó ń gbẹ̀jẹ̀, ibà ló pa ẹ̀jẹ̀ wọn? Mo nínú ẹsẹ̀ ló ń wà, á bẹ̀rẹ̀ sí pa pa, máa pa, á máa pa, máa pa, ẹ̀jẹ̀ á lọlẹ̀. Wọ́n ní, "Ah, ara ọmọ yìí tí wọ́n á ní ara ọmọ yìí ti lára funfun."
Ẹ̀jẹ̀ ni wọ́n ní láti fún.
Àrùn ibà ló tún máa ń fa ara funfun fọ́mọdé.
Tó bá ti pa ẹ̀jẹ̀, ọmọ yẹn ti ní anemia nìyẹn, ẹ̀jẹ̀ ti lọlẹ̀ nìyẹn, ara á dẹ̀ bẹ̀rẹ̀ sí funfun. Làwọn ìyá wa rí i pé ara ọmọ yẹn ti funfun.
Ah! Ara funfun, ibà náà ni tó ń fà á.
Òun ló pa ẹ̀jẹ̀ ti lọlẹ̀ nìyẹn.
Ó dáa, láyé àtijọ́, gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú ìtàn, wọ́n ní ìṣe ni wọ́n ń gbẹ́bọ tí wọ́n ṣètùtù ẹbọ ńlá kàǹkà tí ń ka egún láyà láti kó àrùn ibà lọ láàrin ìlú, torí wọ́n ló ń pa àwọn èèyàn gidi nígbà náà. Bó tilẹ̀ jẹ́ pé ẹ ti ṣe lálàyé lẹ́ẹ̀kan iye mílíọ̀nù èèyàn tó pa ní ọdún 2020. Bí àwọn èèyàn bá tún wá gbẹ́bọ báyìí, tán lọ lé babaláwo, tí babaláwo tún ṣètùtù rẹ̀ kán fi lé okùn lọ kó láàrin ìlú, ìhàwó lẹ́tún ojú wo lẹ́tún fi wo agbègbè bẹ̀ wọ́n?
Kò sí nǹkan tí ẹbọ máa ṣe. Ní ayé àtijọ́ tí wọ́n ní wọ́n gbẹ́bọ, kì í ṣe fún ibà. Mo sọ pé àìsàn tó bá ti wà, tí kòkòrò bá ti wà ńbẹ̀, ara máa gbóná. So kì í ṣe ibà malaria nìkan ló ń mú ara gbígbóná. Láyé ìgbà yẹn, smallpox tó kòkòrò ní, ara ọmọ agbóná náà ni tó ń pè é, wọ́n bá pé fóun ni wọ́n ń pè ní ṣọ̀pọ̀nà gbà yẹn tó Kì í ṣe ibà malaria nígbà yẹn.
Bẹ́ẹ̀ni, òun ni.
Ó dẹ̀ ní nǹkan tí wọ́n ṣe kó tó lọ, kì í ṣe ẹbọ tí wọ́n gbé. Ìwọ́n tó ẹni tó bá lóun gbé ẹbọ fún ibà malaria báyìí, kọ́ lọ́ọ́ ràn lọ́wọ́ ni mo lè sọ. Tí ẹ̀fọ́ bá ti jẹ́ ẹ́ láti ní ibà ni.
Pẹ̀lú gbogbo ẹbọ tó gbé.
Á ti ní ibà. Ẹni gan tó gbé fúnra ẹ̀ á ní ibà.
ẹ o Ah, ó dáa, ẹ jẹ́ ń béèrè báyìí, dókítà wa, béèyàn bá ní àrùn ibà, bó lèèyàn ti máa ń bójú tó?
Tẹ bá rí gbogbo àmì tí mò ń sọ yẹn, àmì yẹn wọ́pọ̀, kò sọ pé ibà malaria ni. Ọ̀pọ̀lọpọ̀ àìsàn míì tí kòkòrò bá wà lára, nǹkan náà tó máa mú síta náà nìyẹn. Torí ẹ̀ ni pé àgbáyé sọ pé ká tó ṣe ìtọ́jú èèyàn fún ibà, ó yẹ kó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn lá sọ fún wa pé ibà malaria lárákùnrin yìí ní, a kì í ṣe ibà malaria, nǹkan míì ló ń mú ara ẹ̀ gbóná. So a gbọ́dọ̀ ṣe táwọn pè ní malaria parasite. Tá a bá dẹ̀ ti ṣe tán, ó láwọn oògùn tá ń lò. Nǹkan tó máa kàn sọ nípa oògùn yẹn ni pé nǹkan tí dókítà bá ti ní ká lò, ká lò ó. Ìkan ní oògùn yẹn, àlàfo ìgbà tá a bá kọ́kọ́ lo oògùn sí ìkejì, ó gbọ́dọ̀ jẹ́ wákàtí 8.
Ìkànnì oògùn téèyàn fi ń pa àrùn ibà.
Ibà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n á lò láàárọ̀, wọ́n á lò lálẹ́, iṣẹ́ yẹn ò ní pé. Téèyàn bá lò láago 2 ọ̀sán, ìkejì tó yẹ kó lò lọ́jọ́ yẹn, ó yẹ kó jẹ́ wákàtí 8, á jẹ́ aago 10 lẹ́yìn láti ọjọ́ kejìlá máa lò láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn ká lò láàárọ̀ lálẹ́ fọ́jọ́ 3, iṣẹ́ yẹn ò ní pé. Ní mo dẹ̀ gbọ́dọ̀ tún sọ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n á bá dókítà pé, "Dókítà, ẹ jọ̀ọ́, mo ní ibà, ẹ fún mi ní abẹ́rẹ́ ibà." Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé téèyàn bá gba abẹ́rẹ́, kò tọ́jú ibà ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀yàn bá níbà, tó bá lọ gba abẹ́rẹ́ Ẹ o.
Ibà malaria. Nítorí ní ìtọ́jú ibà báyìí, gbogbo oògùn tá à ń lò, oríṣiríṣi oògùn méjì ló wà ń bẹ̀. Wọ́n ṣe míṣọ ẹ̀ ní.
Nínú oògùn kan.
Oògùn méjì ló ń wà ń bẹ̀.
Ó dà.
Oògùn méjì méjì, àwọn artemether lumefantrine, gbogbo wọn méjì méjì, all the artesunate amodiaquine, oògùn méjì méjì ni, ṣùgbọ́n abẹ́rẹ́ oògùn kan ni.
Tó bá tẹ̀ jẹ́ pé ó fẹ́ gba abẹ́rẹ́, ó mì pé o gbọ́dọ̀ máa lo oògùn pẹ̀lú ẹ̀, táwa fi da oògùn méjì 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 fọjọ́ 3. Ètò torí ẹ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbà àná, dókítà ẹ̀ fún mi lábẹ́rẹ́ o, abẹ́rẹ́. Téèyàn bá gba abẹ́rẹ́, kò tọ́jú ara ẹ̀ dáadáa.
Nípa ta
àrùn ibà, bẹ́ẹ̀ ni.
Oògùn ló ń kápá. Ẹ jẹ́ wọ́n á béèrè báyìí. Bí èèyàn bá ní àrùn ibà, ǹjẹ́ èèyàn lè tọ́jú rẹ̀ kó sì lọ pátápátá náà àgọ́ ara? Ńgbà tí a sọ pé inú ẹ̀jẹ̀ ni máa ń dúró sí, ǹjẹ́ èèyàn lè tọ́jú rẹ̀ kí kòkòrò ó sì kúrò ní ẹ̀jẹ̀ òun? Ṣó ṣeé ṣe?
Ó ṣeé ṣe. Téèyàn bá lo oògùn ẹ̀ bó ṣe yẹ kó lò ó, ó máa clear ẹ̀ tán. Bẹ́ẹ̀ ni.
Yóò lọ pátápátá kúrò ní àgọ́ ara.
Á lọ kúrò lágọ̀ọ́ ara, ṣùgbọ́n tí ẹ̀fọn tó ní kòkòrò plasmodium lára tó bá tún jẹ́, ṣé wọn ká tún padà sẹ́sẹ̀ àárọ̀.
ẹ o Ó dájọ́ ń béèrè báyìí, ọjọ́ mélòó, oṣù mélòó mélòó lèyàn máa lè máa tọ́jú ibà lágọ̀ọ́ ara rẹ̀ láàrin ọdún?
Ìbéèrè tó le nìyẹn. Òótọ́ tó wà ń bẹ̀ ni pé téèyàn bá jẹ́ kí ẹ̀fọn tó ní kòkòrò lára máa jẹun, ó lè máa tọ́jú ara ẹ̀ lóṣooṣù. Bẹ́ẹ̀ ni, ó lè máa tọ́jú ara ẹ̀ lóṣooṣù.
Lóṣooṣù.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tẹ́fọ̀n bá ti rí èèyàn jẹ, pẹ̀lú àlàyé tẹ́ ń ṣe yìí, ṣé kì í ṣe pé ń dọ́gbọ́n wípé a gbọ́dọ̀ dojú ìjà kọ ẹ̀fọn?
Solution ní ibà nìyẹn. Bóyá ká sọ̀rọ̀ ọ̀, bóyá ọjọ́ mi ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pa prevention ẹ̀ ní kíákíá.
Ẹ o, kó tó di pé a lọ sí àwọn ọ̀nà tí à ń gbà dáàbò bo ara ẹni o, ẹ jẹ́ ń béèrè báyìí. Ẹ ní àwọn ọmọ wẹ́wẹ́ ní àkọsílẹ̀ wípé àrùn ibà ti ń pa jù lágbàáyé. Kí nìyí tó fi ń rí bẹ́ẹ̀?
Ṣé mo pé ọmọ wẹ́wẹ́, wọ́n lè má sọ̀rọ̀, wọ́n ti lè má lè sọ̀rọ̀ dáadáa, forí fọ́ọ̀run. Àwọn ìyá mi ò dẹ̀ ní àkíyèsí. Ọmọ lè bẹ̀rẹ̀ sí kọ oúnjẹ, wọ́n ní ọmọ yẹn ti ń bàjẹ́. Ibà dẹ̀ ń ṣe ọmọ, ó dẹ̀ ń pa ẹ̀jẹ̀. Tí bàbá wà lára ọmọ, ó lè bẹ̀rẹ̀ sí ṣe gìrì. Ọ̀rọ̀ pọ̀ lórí ibà malaria.
A tún máa fa gìrì inú àgọ́ ara.
Ní táwọn ọmọ kékeré, olóyún ó lè bóyún jẹ́.
Ẹ́ ibà yìí.
Ibà malaria ó lè ba oyún jẹ́, ó lè jẹ́ kí ọmọ yẹn má dàgbà bó ṣe yẹ kó dàgbà nínú. Ó tiẹ̀ lè lu ọmọ pa ní inú ìyá ẹ̀.
Kàbíyèsí. Ó dà, ẹ jẹ́ n béèrè báyìí. Wọ́n ní àwọn kan wà tó jẹ́ pé genotype wọn, tí ẹ̀fọn bá jẹ wọ́n, kèé lapa lára wọn, ò lè mọ̀. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé àwọn kan tó jẹ́ pé genotype tí ń bẹ lágọ̀ọ́ ara wọn, tí ẹ̀fọn bá jẹ wọ́n, wọn ò ní bà, pé ṣùgbọ́n àwọn kan pé tí ẹ̀fọn bá jẹ wọ́n, wọn ò ní ní bà. Bí àpẹẹrẹ, wọ́n ṣe lálàyé, wọ́n ní bóyá àwọn AS tó ní genotype AS, pé tẹ̀fọn bá jẹ wọ́n, kò ibà ò ní farahàn lára wọn, pé ṣùgbọ́n àwọn AA, pé ẹ̀fọn ò gbọdọ̀ jẹ wọ́n. Onímọ̀ ṣègùn lẹ́yìn ẹ̀ ṣe lálàyé bá àtàmọ́lẹ̀ sí.
Kò sí ẹni tí ẹ̀fọn tó ní kòkòrò plasmodium yẹn lára tó jẹ tí ò ní ní malaria. Ṣùgbọ́n nígbà táwọn èèyàn wá ń wò ó, ó fẹ́ dàbí nǹkan kan lára àwọn AS ó ń fọgbọ́n protect wọn, ṣùgbọ́n kì í ṣe pé AS ò ní. Tá a bá lọ, tá a bá kó gbogbo AS tó níbà, kì í ṣe pé wọ́n ní ibà malaria o, ká sọ ìyẹn nù. Wọ́n ní nǹkan kan wà tó ń dáàbò bò wọ́n, ṣùgbọ́n kò túmọ̀ pé wọ́n ní malaria. AS, AA, SS, SC, AC, gbogbo èèyàn tí ibà bá jẹ, tí ẹ̀fọn bá jẹ, ẹ̀fọn tó ní kòkòrò yẹn lára, èèyàn lè ní ibà. A dẹ̀ tó wá mọ̀ pé nítorí ẹ̀fọn máa ń jẹ wá gan níbí, kì í ṣe gbogbo ẹ̀fọn tó ń jẹ wá ló máa ń fa ibà. A máa ń pè ní àwa partially immune to it. Ara wa ti
Ó ti gíran.
So nǹkan gbọ́dọ̀ ṣe wá táwa fi wá nà wá mọ́lẹ̀ ni. Ó yàtọ̀ sí àwọn òyìnbó. Tí òyìnbó tí ẹ̀fọn òun jẹ bẹ́lẹ̀ tó bá wá síbí lẹ́ẹ̀kan, tẹ́fọn kan bá jẹ́, wọ́n á gbà á sórí bẹ́ẹ̀dì ni.
Ara wa ti yí gbìí.
Immune, a máa ń pè ní partially immune to malaria. Ṣùgbọ́n irú òyìnbó ọ̀rọ̀ ara wa gan tó ti travel tó pẹ́ tó ti wá, tẹ́ pẹ́ tẹ́fọn ti jẹ́ kẹ́yìn, ibà wọn ibà tó ń le gan ni, tó jẹ́ pé ó lè ṣe mọ̀ pé ibà ń wọ ọpọlọ. À ń pè ní cerebral malaria.
Nínú ọpọlọ.
Onítọ̀hún ò ní mọra mọ́. So a kàn ń fojú wo ibà malaria pé nǹkan kékeré ni, nǹkan tó tóbi, nǹkan tó lè fa wàhálà. Mo sọ nǹkan tó lè ṣe fún ọmọdé kékeré, mo sọ nǹkan tó lè ṣe fún aboyún, mo sọ pé ó lè wọ ọpọlọ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé ó lè ba kíndìnrín jẹ́?
Ibà kan náà yìí. Ó dà, dókítà wa, a ní parí àlàyé lónìí torí àkókò wa. Àwọn ọmọ ẹgbẹ́ tí nìyí sọ wípé ká máa ṣe kankan.
No problem.
Àwọn ìjàmbá gbogbo tó lè ṣe fágọ̀ ara, ẹ padà wá bá wa ṣe lálàyé àtọ̀nà àbáyọ.
Kò sí wàhálà.
Ẹ padà bá ṣe lálàyé torí àwọn àtẹ̀jíṣẹ́ tí ó ti wọlé, afẹ́ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn béèrè béèrè. Ẹnìkan wípé, "Olóòtú, ẹ kú iṣẹ́ o, ẹ jọ̀wọ́, kí ló lè fa low sugar nínú àgọ́ ara tàbí hypertension, àti pé èso wo ló dára jù fún ẹni tó ní ọgbẹ́ inú ọ̀sà láti jẹ?" Táíwò láti Òró ní ìpínlẹ̀ Kwara ló fàtẹ̀jíṣẹ́ ìsọwọ́ wípé bó ṣe jẹ́ pé bóyá Táíwò láti Kwara, bóyá ó pẹ́ darapọ̀ mọ́ wa nínú ètò tá a ṣe lọ́sẹ̀ tó kọjá, tó yẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa tó lè fa ẹ̀jẹ̀ ríru, bóyá kẹ́ bá a ṣàlàyé òní ṣókí fún un.
Ẹ̀jẹ̀ ríru, àwọn kan wà nǹkan tá a lè ṣe sí, àwọn kan wà tí ò sí nǹkan tá a lè ṣe sí. Tí ẹ̀jẹ̀ ríru wa bá wà ní ìran èèyàn, kò sí nǹkan tá a lè ṣe sí. Bí èèyàn bá ṣe ń dàgbà sí, kò sí nǹkan téèyàn lè ṣe sí. Bá a tún jẹ́ èèyàn dúdú, kò sí nǹkan tá a lè ṣe sí. Ṣùgbọ́n àwọn nǹkan tá a lè ṣe nǹkan sí, tá a bá lómi lára, ká dínkù. Tá a bá ń mu sìgá, ká filẹ̀. Tá a bá ń ṣe exercise, eré ìdárayá, ká bẹ̀rẹ̀ sí ṣe exercise. Then wọ́n dẹ̀ tún béèrè mo kàn Low sugar.
Low sugar.
Low sugar ò common. Ṣé èèyàn yẹn ní ìtọ̀ ṣúgà ni?
Ó ní kí ló máa ń fa low sugar ní àgọ́ ara àti hypertension?
Àbẹ̀wò náà mo sọ, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá jẹun dáadáa, ṣúgà rẹ̀ á lọ ilẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ní ìtọ̀ ṣúgà, tó ní diabetes, tó bá lo oògùn ẹ̀ láì jẹun, á ní low sugar náà. Ẹni yẹn tún béèrè nípa àwọn èso wo ló dáa fún ọgbẹ́ inú.
Bẹ́ẹ̀ ni, ọ̀sà.
Ẹni èso téèyàn bá jẹ tí ó kan, ó lè má dáa fún ọlọ́gbẹ́ inú, nítorí ó ṣeé ṣe kó ní ásìdì nínú. Ṣùgbọ́n yàtọ̀ sí eléyìí, ẹni èso téèyàn bá jẹ, téèyàn bá rí i pé ó fún òun ní wàhálà, kó sá fún.
Ó dá, ẹ̀yin èèyàn, ẹ̀ ní bínú ni o, torí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ ló wọ bí, ṣùgbọ́n àwọn tó lórúkọ nínú àwọn nìkan ni a kà jáde lónìí. A ti ń wí pé tẹ́ bá ti ń fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí ètò yìí, orúkọ yín àti ìlú tí ẹ ti ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ẹ jẹ́ kó máa wà nínú àtẹ̀jíṣẹ́ yín. Àwọn tó lórúkọ ńlá lè kà lónìí. Sẹ́rí nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín, òun gan ni ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí, bó jẹ́ lórí fóònù, bó jẹ́ lórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp. Dókítà wa ó ṣàlàyé lórí rẹ̀ fún yín.
Ṣùgbọ́n orúkọ yín gbọ́dọ̀ wà ní àtẹ̀jíṣẹ́ yín àti ìlú tẹ̀tí ń fàtẹ̀jíṣẹ́ sọwọ́. Dókítà, ẹnìkan sọ wípé Gẹ̀ẹ́sì ló fi kọ́, bó tilẹ̀ jẹ́ pé ètò Yorùbá pọ́nbélé lètò yìí. Ó ní, "Please, if the result is 120/80, is it normal?" Èyí ìfúnpá gíga ní sọ̀rọ̀ rẹ̀ o, pé tí àyẹ̀wò ìfúnpá téèyàn bá lọ ṣe tó bá jẹ́ 120 sí 80, oníṣó dáa. Orúkọ rẹ̀ ní Ayọ̀ọ́lá Ìbíkúnlé.
Normal is less than 120/80, but 120/80 kò tí ì burú rárá. So, irú onítọ̀hún Ìyẹn ló dáa jù.
Tí ò bá pé 120/80, ó sì dáa. Tí ò bá pé.
Ẹ tí ò bá pé bọ̀, ilé tó pè é náà, láyé àti stage yìí báyìí, a máa ń pè ní high normal or pre-hypertension. So irú onítọ̀hún, àwọn nǹkan tá a sọ tá a fi dáàbò bo ara wa, ó gbọ́dọ̀ máa ṣe, kó máa ṣe exercise. Tó bá mu sìgá, kó sá fún, kó dín ọtí mímu kù, kó máa jẹ èso àti ẹ̀fọ́.
kó má mú mọ́.
Tó bá jẹ́ pé ó lómi lára, kó reduce ẹ̀. Àwọn ọ̀nà tó gbọ́dọ̀ máa tọ̀ nìyẹn, kó dẹ̀ má máa jẹyọ̀ púpọ̀.
Ẹ ṣé, dókítà wa. Ẹ̀yin èèyàn, bí àtẹ̀jíṣẹ́ yín bó ti ń wọlé, àní lè ka àwọn àtẹ̀jíṣẹ́ ọ̀mọ́ lónìí torí wọ́n ti ń ṣẹ́jú sí wa yín pé ká máa kọjá lọ sí abala tó kàn lórí ètò yìí. Ẹ̀yin máa fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, ẹ má gbàgbé orúkọ yín àti ìlú tẹ́ ẹ wà tẹ́ ẹ ti ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Gbogbo ìbéèrè yín pátá, dókítà wa wà ń kalẹ̀, yóò dáhùn rẹ̀ ní kọ̀ọ̀kan. Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Dókítà wa, ẹ mọ̀ kún látẹ̀ nǹkan o.
Ẹ ṣe, olóòtú.
Àwọn ìjàmbá tó kù tí ibà malaria ti ń ṣe nínú àgọ́ ara, ẹ tún bá wa tàn mọ́lẹ̀ sí lórí ètò yìí àti ọ̀nà tá a lè ṣe ààbò lórí ara wa. Ẹ ṣé púpọ̀, àmọ́ rí yín bá o.
Àmín.
Ẹ̀yin èèyàn, ẹ máa darapọ̀ mọ́ wa lórí ètò Ayétòrò yìí o. Ayé wa yóò tòrò, yóò sì dùn. Àwọn èèyàn yín tí ò tí ì láǹfààní àti máa wètò yìí, ẹ sọ fún wọn pé ní Kaftan Television Yorùbá ní dédé àkókò yìí ní ètò yìí ti ń wáyé. Àjọṣepọ̀ ní bàjẹ́. Ẹ wo, ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́nà náà. Ńgbà tá a bá padà dé, á kàn lu abala tó kàn lórí ètò yìí. À ń bọ̀ ná.